Ó ṣẹlẹ̀, àwọn agbébọn jí ọ̀gá àgbà fẹ̀tọ́ ìṣúná àti ẹbí rẹ̀ gbé. Títí di àsìkò yìí, inú àhámọ́ àwọn agbébọn kan ní ọ̀gá àgbà fún ètò ìṣúná ìpínlẹ̀ Zamfara, Mallam Sabiu, àti gbogbo ẹbí rẹ̀ wà. Àwọn agbébọn kan ni wọ́n wáá jí ọ̀gá àgbà ọ̀hún àti gbogbo ẹbí rẹ̀ gbé sá lọ. Wọn kò sì tí ì sọ ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ náà kó tóó di pé wọ́n máa tú òun àti àwọn ẹbí rẹ̀ tí wọ́n jí gbé sílẹ̀. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 1 òru ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2024 yìí ni àwọn agbébọn ọ̀hún tí wọ́n pọ̀ ya wọlé ọ̀gá àgbà náà lágboolé àjọgbé kan tí wọ́n ń gbé ní Damba Housing Estate tó wà lágbègbè Gùsọ nípínlẹ̀ Zamfara, tí wọ́n sì jí òun àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ gbé sá lọ. Ọ̀gbẹ́ni Auwalu Garba tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ sọ fáwọn oníròyìn pé ìbọn ọwọ́ àwọn agbébọn ọ̀hún kọ sísọ, bẹ́ẹ̀ ni wọ́n sì ń yìn sókè gbàùgbàù láti fi dá ìpayà sọ́kàn àwọn olùgbé agbègbè náà. Bí wọ́n ṣe ráàyè wọnú ilé Sabiu báyìí ni wọ́n ti fi ìgbájú ìgbámú ṣe tiẹ̀, tí wọ́n sì tún kó gbogbo ẹbí rẹ̀ tí wọ́n bá nínú ilé lọ́jọ́ náà sínú mọ́tò ńlá kan tí wọ́n gbé wá. Garba ní wọ́n mọ ohun tí wọ́n wá ṣe, wọn kò wọlé ẹlòmíín rárá, inú ilé rẹ̀ ni wọ́n gbà lọ tààràtà. Nígbà tí wọ́n dé sádùúgbò ọ̀hún, bẹ́ẹ̀ lójú wọn le gidi. Bí wọ́n ṣe rí ọ̀gá àgbà náà ni wọ́n ti kì í mọ́lẹ̀, tí wọ́n sì tún jí ìyàwó àtàwọn ọmọ rẹ̀ méjì kan tí wọ́n bá nínú ilé lọ́jọ́ náà ni wọ́n bá sá lọ ráúráú. Ṣá o, àwọn agbébọn ọ̀hún padà ju ìyàwó ọ̀gá àgbà ọ̀hún sílẹ̀ nígbà tí wọ́n rí i pé ara rẹ̀ kò yá rárá tó sì nílò ìtọ́jú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n sì ṣèlérí pé àwọn máa tó fọwọ́ òfin mú gbogbo àwọn oníṣẹ́ ibi náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.